Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọlọ́run ló yẹ tí ó máa ṣe lu pálí tiwa.
Ọmọ àdúgbò ṣe ya wèrè ni ẹ fún wọn ní pálí.
Pàṣẹ máa ṣe náà ní.
Ọmọ ilé mo ti lọ bá bàṣọ wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan?
Ó dẹrù lọ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ní ẹ fi pásítọ̀tì lẹ̀.
Ẹ fi pàṣẹ sílẹ̀.
Àbúdí ẹ́mbásì March 21st.
Pàṣẹ wọ̀ wá so. À ń tó lẹ́bàá sí àwọn bá àsìtọ́ lu pálí.
Àwọn kí ló ṣẹlẹ̀ gangan? Wàá sọ wa lọ́rẹ́ tí wọ́n, lọ́ba tí wọ́n, lọ́gá tí wọ́n, Ìbàdàn tó fi wọ Kòròdú, tó fi wọ bàbílẹ̀.
Ọ̀gá wa, ọ̀gá wọn, bàbá wọn, èèyàn tiwa, ìjọba wọn, bàbá wa, bàbá. Ajíbọ́lá Pasuma yẹ ẹ̀sà, ọmọ ìyàwó arábìnrin náà ni ó.
Ọ̀yà bílẹ̀. Bílẹ̀ lójú ọ̀rọ̀.
Ẹgbẹ́ ara ẹ̀ tẹ̀ ó.
Ẹbí sọ pé
Ọlọ́run ọba nìkan lèmi ó máa ṣe bá sí.
Ẹgbẹ́
Wasba record la máa ń pè é. Ṣùgbọ́n bàtà bá rí àwọn èèyàn pàtàkì ńlẹ̀ tá a rí wípé àwọn Aláàjì, àwọn àlẹ́ájà, àwọn èèyàn pàtàkì bẹ́ẹ̀ nínú ilẹ̀ yìí, a gbọ́dọ̀ kọ́kọ́ kí wọn.
bàbá. Bẹ́ẹ̀ni,
Nítorí pé nígbà tí wọ́n ti ń wọlé ni mo ti mọ̀ pé èèyàn pàtàkì ní ìsìnkú lónìí.
bẹ́ẹ̀ àánú kúlọ̀ la.
A gbọ́dọ̀ rí àwọn èèyàn pàtàkì ní àárí àwọn àmú wa.
Aláàjì.
Torí tiwa ni wọ́n fi wà mí lónìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Torí Lizzy ni. Tá a bá sì ń kí àwọn kan lọ́wọ́, a kọ́kọ́ kí wọn náà.
bẹ́ẹ̀ni bàbá.
Kọ́lọ́kọ́ bá wa lọ́ra bàbá wa.
Àmín ya Allah. Ìlàfi bàbá.
Wọ́n ti ń da agbádá bolẹ̀ ẹ̀ ní dagbádá òsì bàbá wa.
Àmín ya Allah.
Fìlà yín ti ń dúró, fìlà yín. Wàásù wàásù tí wọ́n bá ní Lizzy torí ẹ̀ làwọn torí ń bọ̀, èèyàn mọ̀ tẹ̀síwájú.
Wàjà.
Wàjá kàyíkàyí.
Wọ́n jẹ́ ọmọ ìkàbá so.
Kò yẹ kí ẹ̀mí mi kó rí oṣù December kí n má lè fún ní ohun tó fẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ fẹ́ ẹ̀nẹ̀ sí i.
Tí n bá bí ẹni sí wípé VSOP rè 18,500 ni wọ́n tà ní club wa ní kò tí n bá fún ẹ̀mí mi kò pọ̀ jù.
Wọ́n bẹ̀rẹ̀ fẹ́ àdìrẹ́.
Tí n bá lọ àdìrẹ tí mo gba àdìdè lọ tí mo lọ Shoprite tí mo lọ ara àdìrẹ tí wọ́n ń tà ní 5,500 tí n bá fún Aláàjì kò pọ̀ jù.
Wọ́n fẹ́ wá kí bá àwùlùkùlù fọ́ wà gbẹ́jà rọ̀.
Tá a bá wá gbẹ́jọ́ ẹ̀rọ sí gbogbo àwọn Aláàjì ni wọ́n máa ń dọ́gbọ̀n wípé ẹ̀mí mi tó gbìyànjú láti rí December kí ló dé tí mi ní fún ọ ní Jack Daniel.
Wàjà.
Wàjáta yìí tí mo bá wá bù sínú kọ́ọ̀pù táwọn èèyàn wọn wọlé kéwù tán ní Aláàjì kí lè mú pẹ̀lú.
Wọ́n jẹ́ mẹ́fà lóòbí ẹ̀.
Nígbà míì tí ìgbà kọ́kọ́ mu bí ẹ̀rí nítorí pé ẹ̀mí mi ni mo fẹ́ fún.
Wàhálà wá kí bá àwùlùkùlù fọ́ pọ̀mọ́ kíkà.
Ẹ wá wò ó pé ẹ ránṣẹ́ sí ìyá sílífà bá mi ra pọ̀ mọ́ ìlówó ẹnẹsí bá mi ra pọ̀ mọ́ àbí kí n fún mi ní tòǹkó. Àwọn ẹ́psálọ̀nù yẹn.
Wọ́n bọ̀ mẹ́fà ẹ̀bìsá lọ́ọ̀bù.
Tá a wá sọ̀rọ̀ nípa mákẹ́tà tí ó jẹ́ pé wọ́n ní ìtẹríba tó jẹ́ pé tó bá ní lónìí ẹ̀yin tẹ́ ń lọ Germany ẹgbà ìwé yín náà yóò kó yín lọ.
Wàjà wá kí bá àwùlùkùlù fọ́ pọ̀ pé bíjọ.
Àwọn bọ́ọ̀bù bísọ̀ ni tí wọ́n di alága àlùbárí Ọlọ́run lọ́ra.
Wàfà.
Wàfákà yìí.
Wọ́n bọ̀ mẹ́fà ọ̀gá ńlá.
Pàṣẹ ló lọ ọ̀dọ̀ wọn yẹn.
Bàbá wàhálà wà bàbá.
Pàṣẹ tó. Torí pàṣẹ tó sọ tán, ó jẹ́ kí n rántí gbà tí mo wà bàdàn.
Ẹ.
Mo wá fẹ́ wọ mọ́tò wá sílùú Èkó. Ọjọ́ ní náà ní 1996 ọlọ́ba wa lọ́rọ̀ ẹ̀mí Gbẹ́ngà Adébóyè.
Àánú
Mo sọ̀kalẹ̀ ní Òjòdú Bẹ́gà, wọ́n á ní ilé Pàṣẹ ní mo lọ, wọ́n dẹ̀ fún mi ní ₦200.
Àmín.
Ó jọ mí lójú láti jẹ́ Bẹ́gà wọ ọ̀dọ́ mọ́lẹ̀.
Wọ́n bá bá wà mí ìwùlùkùlù fọ́ pàṣọ wàṣọ.
Pàṣẹ wa kọrin kan lọ́jọ́ yẹn bá mi gbé.
Ẹ̀yin ìjọba pàṣọ, ó yẹ jẹ́ kájọ rìn nínú ẹ̀mí orin wọn sí bí wọ́n ti dé.
Mo lé mi mò ń kí yín èmi.
Ìbá sí ìjọba o.
Pàṣẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí kí mi, mo lé mi lè ń kí mo ń kí yín ni.
Ẹgbọ́n, ẹ̀yin tí bá wá sí, ẹ máa ń gbẹ́rù orin tí bàbá bá ṣe jáde bẹ́ẹ̀.
Èmi Ìjẹ̀bú mò ń kí yín láti ìlú sọ. Ẹ wojú mi dáadáa. Ah,
Ẹ bá ti ń gbẹ́kúlẹ̀ lábàkà kẹsà mi o, àmì ìbùjíire, ìbá sí, ọmọ yàrá lọ.
ah, ah, ah.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the.
And if you have a big show coming up, any event, you can call us.